Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, mo kàn rò pé ó yẹ kí ká tó sọ ọ̀rọ̀ ara wa fún yàn, kì í ṣe just ọ̀rọ̀ ara lásán, bóyá something that you think is very very important to you and you want somebody to keep it as a secret for you. Ó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa pé ṣo lè keep secret. A lot of times a ti rí ń sìn pé wọ́n máa keep secret ẹ̀ níjọ́ tí a bá ti jà, gbogbo ìlú ló máa gbọ́, or kẹ́ má tiẹ̀ jà, gbogbo ìlú ló máa gbọ́. Kọ́ béèrè lọ́wọ́ àwa náà pé ṣá lè keep secret, káà náà béèrè lọ́wọ́ wọn pé wọ́n ṣé wọ́n lè keep secret, because a lot of times àwọn èèyàn wọn kì í lè keep secret. There are few people that will keep your secret for you. Maybe your parents, sometimes they might not divulge nǹkan tó ń ṣèyàn síta. Sometimes your siblings too. Sometimes if you have very good friends, because oríṣiríṣi ọ̀rẹ́ la ní. Ọ̀rẹ́ orí àwọn wà, ọ̀rẹ́ rẹ́rùnrẹ́rùn wà, ọ̀rẹ́ pé ó wà beneficial to them wà, ọ̀rẹ́ bí ọmọ ìyá dẹ̀ wà tó jẹ́ pé ẹ máa dàbí ọmọ ìyá. But nǹkan tí mo kàn rò ni pé ká tó máa sọ̀rọ̀ ara fúnra wa tó jẹ́ secret, ẹ ká máa béèrè lọ́wọ́ ara wa pé ṣá lè keep ẹ̀. Then ìjà lè dé lọ́jọ́ iwájú. Tíjà bá wà láàárín ara wa náà, ṣá ṣì lè keep secret ká tó máa sọ̀rọ̀ ara wa fúnra wa? Then tó bá sọ pé secret ni nǹkan tó sọ fún wa, yẹ ká bá wọn keep ẹ̀, káwọn náà dẹ̀ keep tiwa. Kó wá dà pé ìjà ló dé torí dòwe tó yẹ pé gbogbo aráàlú ló máa gbọ́ nǹkan tí ẹ ṣe tí lè fi jóná. A secret is a secret, whether you are with good terms with each other or not. Ọlọ́run má jẹ́ ahọ́n àtẹnu náà jà, ṣá lè keep ẹ̀. Ọlọ́run ò ní tú àṣírí wa. Ẹ má yẹ ká máa tú àṣírí tó bá fi sí wa lọ́wọ́. Ẹ yẹ kí àṣírí tó bá fi sí wa lọ́wọ́ kó bò. I'm talking about everybody, including me too. Ẹ yẹ ká àṣírí táwọn èèyàn bá fi sí wa lọ́wọ́ kó bò, because there's some things tó yẹ pé some people told me tó yẹ pé mi ní sọ fẹ́ lòmíì, and àwọn nǹkan mìíràn ti sọ fún mi tó ti ṣẹlẹ̀ sí wọn rí tó yẹ pé wọ́n á ti sọ pé má sọ, but tí ò bá sọ pé kó má sọ fún yàn, tendency wà pé wọ́n lè sọ fún yàn. But tó bá really sọ fún wọn pé ọ̀rọ̀ yìí between us ló wà, kò yẹ kí yàn sọ. Then ẹlòmíì wàá sọ̀rọ̀ tó jẹ́ bí secret fún ìṣojú ẹ̀ ló ṣe máa tún sọ mọ́rọ̀, which is pé òṣòfófó náà ni. Bẹ́ẹ̀ ẹlòmíì á sọ pé ṣèbí ìṣojú ẹ̀ ló ti sọ bẹ́ẹ̀, pé kí n sọ nǹkan fún ẹ sìn pé ah, bóyá mo ti ṣe nǹkan kan tí ojú ò rí rí rí, kò sí nǹkan tójú ò rí rí náà, but nǹkan tó ń tì mí lójú ọ̀ nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi rí, kó wá fi ṣe yẹ̀yẹ́ lójú mi, lójú àwọn ẹlòmíì. No, you are not keeping my secret for me, and I will never do that for somebody else, to somebody else. Ọlọ́run máa mú wa bọ̀. Nǹkan tó bá pè láṣìírí, ẹ yẹ ká bá wọn keep ẹ̀, ká guide ẹ̀ fún wọn, ká má lè fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.